Ah, ẹ̀yin èèyàn, alpha ṣe wà pa. Mo rò pé ẹ ti ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ as e dey go. Ẹ ti rí as e dey go. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin èèyàn mi pé ẹ kújọ́ mẹ́ta, ọ̀dẹ̀dùn bí báwo ni weather lọ́dọ̀ yín, bla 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 bla. Ṣe rí ẹ̀rín pa mí, ẹ wò pé kí ló ń pa mí lẹ́rìn. Ṣe rí nǹkan tó mú mi wálé nìyí pé kí n wá sọ òní pé láti dénjà ara wa pé ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin ọmọ Yorùbá ní tòótọ́, ẹ jẹ́ á ṣe kí ni, ẹ jẹ́ á lọ. Then àwọn nǹkan kan tí mo ti sọ sẹ́yìn, sọ sẹ́yìn, sọ sẹ́yìn pé ṣe ní tí máa sọ̀rọ̀ mi lórí ìjìṣẹ́ pé ẹ má kọ̀rọ̀ mi dànù o. Wẹ́ẹ̀ àwọn máa ní kí ló ń sọ. Okay, now bóyá bíi 2 months ago, 3 months ago, I don't even remember, mo sọ ń gbà yẹn, mo ní àwọn Fúlàní yìí sẹ̀, mo ní ṣe ẹni tó bá dé stage kan, ọmọ máa wọlé wá máa ka yín mọ́lé. Nígbà yẹn àwọn kan ní ẹ me I no scare people, kíní kan kíní kan. Mo ní èmi ò scare anybody, à ń sọ nǹkan tá a mọ̀ ni. Náà ṣebí recently náà dẹ̀ dípọ́n lọ ka wọn mọ́lẹ̀, gbogbo ilẹ̀ tí máa mọ̀ sí fídíò ẹ̀ máa ti rí gbogbo ẹ̀. So mo ní ìdásí ṣẹ̀ṣẹ̀ tí wàá máa show yín ní fídíò anything. Ẹ rí i pé ṣe náà káwọn mọ́lé, àwọn ẹni ẹlẹ́ni máa sùn jẹ́jẹ́jẹ́ wọn, wọ́n á dẹ̀ kan lẹ̀kùn, wọ́n á dẹ̀ ṣílẹ̀kùn, wọ́n á dẹ̀ kó wọn. Ìtàn bá pa wọ́n, wá kó wọn, wá kidnap wọn. Ah, ìjọ wo lẹ́yìn ọmọ Yorùbá tó fẹ́ ronú? Ìjọ wo la tó fẹ́ jí? Ìjọ wo la tó fẹ́ dìde nínú oorun ẹ̀sìn o? Kán ẹ má bínú mo ṣe ń sọ o, because ó ń ká mi lára gidi gan nínú oorun ẹ̀sìn, oorun òṣì, oorun ìyà, oorun ìdààmú tá à ń sùn. Ìjọ wo la tó fẹ́ dìde? Ṣó dìgbà tó bá pa gbogbo wa tán lẹ́yìn kọ̀ọ̀kan? Mo ń sọ́gbà yẹn náà, mo ní ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á pawọ́pọ̀, ẹ jẹ́ á ṣe gbẹ́, ẹ jẹ́ á ṣàwọn kálukú ṣàjókòó kan mí, kálukú ṣe àgúnlá àgún tẹ̀tẹ̀. Náà wọ́n wọlé lọ ká wọn mọ́lé, lọ mú wọn bọ́ ta, pa wọ́n, pa wọ́n, wá gbé wọn, wá kidnap wọn, wá ṣe oríṣiríṣi. Nígbà yẹn náà mo sọ̀rọ̀ Portable, mo ní Portable pé mo lọ́ máa mú, ó bá ti mú, wọ́n sọ pé owó tó gbà pọ̀, kó gbowó wọn, kó dáwó padà, wọ́n máa kidnap láti gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé kò ṣẹlẹ̀? Recently ló sọ pé òun lọkàn ní níbì kan tí wọ́n mú òun tó sọ pé kóun dáwó padà nípa owó tó ń gbà pọ̀. Ìtorí ẹ̀yin èèyàn mi lórí ìjìnlẹ̀ tí máa ń sàrọ̀ ọ̀rọ̀ mi gbà mí, ẹ má kàn rò bóyá mo kàn exaggerate. No, bí ọ̀rọ̀ yẹn bá ṣe gbé wá ni mo ṣe máa ń sọ ń gbà mí. Ṣé wàá rí nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí nísìn? Ẹ̀ṣẹ̀ ẹ̀, mo rò pé gbogbo wa náà láti rí gbogbo bọ́ǹbù tó ṣẹlẹ̀ gbàgbàgbà táwọn gọ́ọ̀mẹ̀ntì léèyàn méjì ló kú, èèyàn kan ló kú, kinní kan. Ṣó possible? Ká má tọ̀ra wá, ṣó possible ni? Kò possible. Bọ́ǹbù yìí ó dún ní last year, the same date, month ló yàtọ̀. Tẹ́ bá lọ wo Google yín dáadáa, mo ní ìdá tí máa ṣẹ̀ṣẹ̀ máa explain fún wa. Everybody lọ search fún ní Google pé time wo ni bọ́ǹbù yìí, bomb blast yìí, irú nǹkan tó ṣẹlẹ̀, ìgbà wo ló dún ní last year. Google máa gbé jáde fún yín. Àti gbá research àti rí i, ó dún ní last year 2023, ó dún ní 2021, ó dún ní 2020, ó dún ní 2019, ó dún ní 2018. Every year ló ń dún. On the 17 yẹn dẹ̀ ló ń dún. Ó yẹ sọ fún mi bóyá àwọn people yóò ní mission àbọ̀ ní mission, torí à ń sọ ní ìsìn yóò dàbí pé kínní. Now ìyí tó wá ṣẹlẹ̀ ní ìsìn tí gbogbo wa ti rí pátápátá, ṣe mọ̀ pé ibẹ̀ wọ́n ní àwọn àgbààgbà Yorùbá kan, according to bó ṣe sọ, wọ́n ní wọ́n ṣe birthday fún àwọn àgbà Yorùbá kan, ṣe birthday fún ẹnìkan tó jẹ́ àgbà nínú àwọn Yorùbá, wọ́n ṣe birthday fún gbà yẹn. Wọ́n fẹ́ bọ́ǹbù gbogbo wọn dànù gbà yẹn ni. Ọlọ́run tí ò jẹ́ kí nǹkan tó bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ ló wá jẹ́ kí kíní yẹn dún later. Ṣé bá ṣe máa jókòó lélẹ̀, tá kò máa sọ̀rọ̀, ká kò máa sọ̀rọ̀, tá à ní gbègbèsẹ̀? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àwọn road safety bàbá wọn LASTMA dẹ̀ lọ ń pè wọ́n, wọ́n tó yẹ kó máa mọ́wọ́ lọ́kadà tó lọ mú lady yẹn, máa yẹn tó ń gbọ́ ìyàwó ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ lọ sí hospital, tí mọ tí àwọn people yìí tó ń ṣe fún gọ́ọ̀mẹ̀ tó fi kíní gbà dànù, ẹni tó lóyún sínú tó fi oyún gbá, ẹni tó wá fi mọ́tò gbá yẹn lára àwọn road safety yẹn nìṣẹ́, ó ní láti sá lọ. Ìkejì ló wá dúró.
Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ìjọ́ wo la tó fẹ́ máa ṣe, máa wu ìwà rádaràda, ìwà oríṣiríṣi tá a jẹ́ máa wò, tá à ní dìde, tá à ní ṣe nǹkan kan? Gbogbo wa dẹ̀ jókòó kalẹ̀, mi àṣà ń fọwọ́ lẹ́rán. Okay, let's go, let's see, níbo ló ń lọ, níbo ló ń bọ̀? Ẹ wo, àánú yín ṣe mí. Kí ẹ send ọjà gan lọ sílé gan lásán, ká máa sọ ẹ ṣe rárá tí mo wá sọ lẹ́nu ẹ̀kan ṣáà máa pick anything, anyone tẹ́ bá ti mọ̀ pé yes, you are right, yes, you are not right, just be picking it, guys. Kí a send ọjà lọ sílé, yes, máa send ọjà lọ sílé, fine, normal ni, everybody ló mọ̀. Ẹni tó bá wà ní Europe kò sí ni wàá ṣàfẹ́ send kan lọ sílé ṣáà ni. Now, láti last year, ẹ jẹ́ sọ́ọ̀tọ̀ ọ̀rọ̀ fún wa, láti last year October till now, ọjọ́ tí ó ti délé o, but àwọn seaport ní rárá, àwọn bá dọ̀nà máa wá owó. In fact, owó tó ju owó tó fi rajà lọ ní kan máa wá wá báyìí. Ẹ̀yin náà imagine, àjẹpẹ́ra wa níwọ̀n Nàìjíríà nígbà tó jẹ́ pé àwọn Fúlàní náà ló wà ń bẹ̀. Àwa ní ká dìde, ká gbalẹ̀ wa. Ibẹ̀ kan làwọn ti máa jí, ibẹ̀ kan làwọn ti máa ibẹ̀ kan, ibẹ̀ làwọn kan ti máa jókòó, táwọn máa fọwọ́ ṣe kínní, wọ́n máa káwọ́ léra wọn. Ibẹ̀ ni àwọn wọ́n máa ṣe o, ibẹ̀ ni àwọn lágbára. Ṣẹ̀rí ìgbà tí ẹ jẹ́ kọ́kọ́ lọ báyìí náà, ṣẹ̀rí ìgbà tí ìyà bọ́bá bá máa bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn Yorùbá, ọ̀nà jẹ́ kí ìyà jẹ wá o, but ẹ jẹ́ kí God put by, tí ìyà bá bẹ̀rẹ̀ sí ní máa jẹ ọ̀tá wa, ṣẹ̀rí ló máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọba yẹn. Gbogbo àwọn ọba yẹn gbà tó bá ṣe bí nísìn, governor Ọ̀yọ́, kí náà porúkọ ẹ̀, ṣe mọ́ lọ sọ pé ó ti yọ, ó yọ ọba mẹ́ta, ṣó possible? Nígbà mọ̀ pé àwọn làwọn gbé wọn síbẹ̀, wọ́n mọ̀ pé fake ni wọ́n, wọ́n ní láti yọ wọn. Nígbà wọ́n yọ mẹ́ta, wọ́n pa mẹ́ta, kí ló tún wá kù? Díẹ̀ díẹ̀ náà bó ṣe máa yọ wọn náà nìyẹn. Wọ́n máa gbé ẹni tó wù wọ́n síbẹ̀, wọ́n máa gbé àwọn tó jẹ́ pé wọ́n máa ní kó máa pa ìṣẹ̀ṣe rẹ́, wọ́n máa gbé síbẹ̀. Níbi tí a bá ti ń gbé gbogbo dídí chain gold, kí ló dé dé, kí lógun kọ́ láyé ẹ̀ tí ì rí ni níwájú Wasiu Ayinde, kí lẹ́ tó gbé gold tó gún gbogbo rọ gbogbo, ó fẹ́ gùn débi ìsàlẹ̀ díẹ̀ tí màá kan fi gold yẹn gbárí. Gbogbo alẹ́ tí máa rí wà ní kí n lọ ṣù ẹ̀ tẹ́ bá ti rẹ lọ wọrí íńtánẹ́ẹ̀tì ẹ́ tó gbé sọ́rùn odidi ọba. Wọn ti ta gbogbo lẹ́wà tán fáwọn Fúlàní. Nígbà jẹ́ pé wọ́n bá ti fẹ́ ṣe kankan nílùú tó bá ti wá gbowó báwọn bàbá yìí, àwọn bá ní òkè o, ibi báyìí ni ẹ ti ṣe kọ́ tẹ́ fẹ́ ṣe o, àbí ibi báyìí làwọn ti fẹ́ ṣiṣẹ́ o, ẹ gbowó báyìí o. Sọ á ti mọ̀ pé àwọn èèyàn òun ò ní débẹ̀, àwọn èèyàn tó bá wà bẹ́ẹ̀ ló máa forí ko. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àwọn ọba tó yẹ kó máa protect ìlú, wọn ò protect aráàlú. Kàkà bẹ́ẹ̀, àwọn gan wọ́n tún mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. I'm sorry to say, ṣé nǹkan tó ṣẹlẹ̀ gbà ṣe máa rọ bóyá governor bí mọ̀ sí ni? Kí làwọn à ń sọ? Àwa ní ká gbalẹ̀ wa, máa dàbí nǹkan àsọ̀sọ̀kúsọ. Gbogbo wa ládẹ ti mọ̀ yìí pé àwọn Fúlàní yìí, wọ́n fẹ́ gbalẹ̀ ní, kò sí nǹkan kan tó fẹ́ ju pé kán gbalẹ̀ lọ. Náà kó tó lè gbalẹ̀ yẹn náà, they have to kill Yorùbá anyhow anyhow. Wow, ẹ̀rí bọ́n ṣe kidnap Yorùbá anyhow, ẹ̀rí bọ́n ṣe kidnap wa, àyè wa gba rádaràda wọn. Gbogbo wa dẹ̀ wá jókòó, ẹni tó bá kàn ló mọ̀. Gbogbo wa jókòó, àṣọ nǹkan kan, àfi ká máa bára wa jà, àfi ká máa ṣe oríṣiríṣi. Ṣé ìgbà tó máa pa wá tán ni? Ẹ dá mi lóhùn. Ṣé ìgbà tó bá pa gbogbo wa tán ká tó mọ̀ pé ó yẹ ká gbalẹ̀ wa náà? Àwọn tó wà, kí n sọ pé àwa tá wà l'abroad àti lọ́lé gan máa ń ṣẹ̀rù bà wá. Yes, let's say the reality. Ọkọ mi á ní òtí ẹ̀ fẹ́ gbúrò pé òtí ẹ̀ fẹ́ lọlé rárá rárá. Wọ́n lóòótọ́ ni. Even though láti airport náà ti máa, láti kí lẹ máa ń perúkọ airport náà ti máa tẹ̀lé ẹ tó ti bọ́ọ̀lẹ̀ náà ti máa tẹ̀lé wọn, máa trace ẹ débi tó ń lọ. At the end of tó bá dalẹ̀, wọn máa mọ̀ ẹ́ mọ̀ pa ẹ mọ̀ pa ẹ, wá gba gbogbo owó ẹ̀. Kí la wá ń sọ? Ṣe security wọn lù nìyẹn? Máa ní kì í ṣe pé kò wù mí kémi náà lọ lè, but kì í ṣe tí Nàìjíríà wà yìí. Wọ́n ní tá a bá gbalẹ̀ wa o, mo lè sọ pé mò ń lọ lé, ṣùgbọ́n tá àti ìgbalẹ̀ wa, èmi ò rò bóyá mò ń lọ lé. Because if Nigeria, all this rabarabarabara, if they kill you, they just kill you like that. No, nothing happen, nothing change. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí. Kí la wá ń bá ká? Ìjọ wo la fẹ́ jagun dà? Ìjọ wo la fẹ́ máa stop gbogbo rubbish tí wọ́n ń ṣe fún wa?
Ṣèbí ìta post láìpẹ́ yìí tó ń sọ wípé kí àwọn ọ̀rẹ́ ìwọ tó fẹ́ rajà, tó mẹni tó fẹ́ tajà fún, kọ́ ṣẹ̀ṣẹ̀ tó máa pe bàbá kan kọ́kọ́ máa kówó fún bàbá, owó olówó kan máa kó fún bàbá. Nígbà tí bàbá bá lọ rajà wá, tó yá pé ọjà 10 million náà fẹ́ rà, tí bàbá rọjà 5 million, tó kó 5 million sápò, òdẹ ní right láti sọ anything. Nígbà táwọn sọ pé wọ́n fẹ́ sọ wá di ẹrú ni, a ní irọ́ ni. Ẹ kàn hate wọn ni, ẹ hate Fúlàní ni, ẹ hate kìíní kan. Ṣé bá ṣe voice note kan jáde, woman yẹn, Haúsá gangan lòun. Woman yẹn láti máa sọ yí pé àwọn people yìí pé wọn ò láàánú lójú rárá rárá, pé ojú ẹ̀jẹ̀ ni wọ́n, wọn ò rọ́yàn, wọn ò rọ́yàn rárá, kàn máa pààyàn ẹni àwọn ẹni wà. Ṣebí kan mo sì ń wò láàárọ̀ yìí, imagine ẹ láìní land mini mini kìíní kan bọ̀m̀bù òun náà dẹ̀ ń lò nísìn. Ẹ wá wo ọmọ kékeré lẹ̀lẹ̀, ẹ wá wo ìyálẹ̀gbẹ́, ẹ wá wo oríṣiríṣi àwọn èèyàn tó lẹ́ka. A lè show yín, a lè show yín torí Facebook àti YouTube. Ẹ wá wo àwọn ọmọ kékeré, àwọn ọmọ ogójì ọ̀la, bọ́n ṣe ń kú, bọ́n ṣe ń pa wọ́n dáhùn, gbé ọgbọ́mọ sẹ́gbẹ̀ẹ́ ìyá, ọmọ kékeré kan lọ́tọ̀, bí ọmọ 10 years kan lọ́tọ̀, àwọn 5 years kan lọ́tọ̀, àwọn àgbààgbà, wọ́n ṣàpà wọ́n, bọ́ǹbù wọn dànù. Kan tó dẹ̀ ń lò nísìnyí tó má ti rí. Ẹ wò, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kàn fún wa. Ṣe rí ẹ̀yin tẹ́ máa ń ṣe party, máa tó kúrò ń bí nísìn. Ṣe ẹ̀yin tẹ́ máa ń ṣe party, ẹ ṣọ́ra ṣe party nísìn, especially side ọ̀nà lókè lókè tẹ́ máa ń ṣe party. Better kẹ́ be careful, because wọ́n bá ti rí yín pẹ́ péjọ, ẹ̀ mú wọn nílé pé láti sọ bọ́ǹbù sí yín láàrin. Kò sí iná ń bẹ̀. Ṣe báwọn náà gbọ́n tó ṣẹlẹ̀ níjọ́ kan báyìí tó ń ṣe ìnáwó ń bẹ̀, tó ń ju bọ́ǹbù sí wọn ní àwọn rò bóyá kíní kí náà rò. Ṣe lẹ́yìn tá ẹ ṣe party nísìn, ẹ̀yin òde jẹ̀búrẹ́ wa, ẹ má bínú, jẹ̀búrẹ́ wa, ẹ rárá ṣe party nísìn yìí o, because when they are seeing people gather together, tọmọdé ọmọ ọmọ pé party lẹ̀ ṣe, but they know that you are Yorùbá. Wọ́n á dẹ̀ sọ bọ́ǹbù sáàrin yìí, ó dá ẹ̀yà kí lẹ tún fẹ́ ṣe. So ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe party ní ìṣẹ̀, rọra ṣe party o, ẹ rọra ṣe party o. Tẹ́ bá ti rí ṣe party yín, tó bá jẹ́ pé ẹ̀bọ̀dọ̀ bá ṣe tẹ́ bá ti ṣe party, tẹ́ bá ti rẹ́rẹ́ bá ti ṣe fúrọ́fúrọ́fúrọ́, ẹ ti ṣe gidi, ẹ ti ṣe gidi, ẹ ti fẹsẹ̀ yìí fẹ́, because ó ti dé, ó ti dójú ẹ̀ pé kí kálukú máa ṣe kí ni, kó máa sọ fẹ̀mí ara ẹ̀. Ṣùgbọ́n ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àwọn generation wa tó ń bọ̀ nǹkan, kí la fẹ́ sọ fún wọn? Kí la fẹ́ sọ fún àwọn generation wa tó ń bọ̀ pé kan báyìí ló ṣẹlẹ̀, kan báyìí ló ṣẹlẹ̀? Àwa ní ká gbàlù àwọn, ká máa sọ pé kinní kan, kí ló dé kí tí ọmọ ẹlẹ́ran wá wá jẹgun, tí ọmọ aláṣọ wá wá ń wà kí sáà dẹ̀ jókòó kalẹ̀, àdẹ̀ ṣe nǹkan kan, gbogbo ẹ̀dẹ̀ ń lọ bẹ́ẹ̀ náà? Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé kò lè lọ títí o. Bẹ́ẹ̀ ni, kò lè lọ títí láéláé. Yorùbá Nation yẹn, a máa ṣe kí ni? A máa gbà by fire by force, by tipátipá, by tipá, by tipátipá, by tìkúùkù. Àbí lọ́ọ́ ṣe máa sọ Yorùbá yẹn? Ẹni tó bá máa kú ló máa, wọ́n máa sọ dáadáa, ẹni tó bá máa kú ló máa kú. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá máa kú ló máa kú. Ṣùgbọ́n èmi kan èmi máa wá ń gbàdúrà yẹn pé àwọn ọ̀tá wa báyìí, ẹ̀jẹ̀ wọn báyìí, àwọn ọ̀tá tí ò fẹ́ ká gba Yorùbá Nation, ẹ̀jẹ̀ wọn báyìí ló máa fi flush gbogbo bẹ̀, gbogbo ilẹ̀ tá fi máa gba Yorùbá Nation. Èmi á sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe máa ń gbàdúrà mi nìyẹn. Ẹ jẹ́ wá gbà pé ibi ò ní kàn wá o, ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ ṣe kí ni? Ẹ wà vigilant. Wọ́n máa sọ pé náà máa aṣọ ẹ̀ tí wọ́n náà lọ tó sọ ọdún pẹ̀lú fọlọ́ṣọ́ tó lọ́ fi okùn ọ̀gàn kíní ọ̀gẹ̀dẹ̀ gún kíní, okùn ọ̀gẹ̀dẹ̀ gùn ọ̀pẹ wá, kò jọra wọn rárá o. Ẹ bó ṣe rí náà nìyẹn. Mi ò ní láti sọ much, ṣùgbọ́n we are still coming back to say, but for now, ẹ jẹ́ ká jí. Ṣùgbọ́n èmi máa sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá wà tòsí ilé, ẹ̀yin tẹ́ bá wà lé, ẹ lọ ṣe kí ni? Ẹ lọ gbé máyẹta sára. Tó bá yìnbọn fún yín, kò ní ràn yín. Tó bá ṣá yín, kò ní ràn yín. Bó ṣe jẹ́ náà nìyẹn. Títí tí gbàtà tún máa pàdé ní orí ẹ̀jíṣẹ́, èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín pé ó dàbọ̀.